Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Títí wọn búlù ní mí ọmọ gbàgbó láyé. Èmi lọmọ asínwó orí ẹrú. Bẹ́ẹ̀rù bá kún ara mi ìsìnlẹ̀ bàbá tiwa. Rashida, èmi lọmọ kàṣẹ sílẹ̀ ẹ̀rù ọ̀bọ lọ́ṣẹ̀. Ọ̀run àrìngbèrè bí ẹ̀yìn ẹgbẹ̀rún. Sáàtì ẹgbẹ́ ìdúró ọlọ́tẹ̀ láàrọ̀ òfin kí. Àbẹ̀fẹ́ tó yọ sódò tó ọmọdé yóò wọ́ṣẹ́. Wọ́n lè yọjú ọkọ ẹni àsìkò ìjàlẹ̀ ẹni ṣùgbọ́n. Àsùnká ò ní kúrò nílé fún yìí Yétúndé. Àkànkẹ́ ò ní kúrò nílé fún yìí Mútíá. Ìyẹ̀sìrà o, Adérọ́pò náà ò ní kúrò nílé fún yín láéláé. Ọgbọ́n. Bàbá bíbù bàbá àbíbá. Bàbá máa bù bàbá màbúbá. Bàbá Muhibu bàbá Muhiba. Alhaji Aziz bàbá Aziza. Sàtì Arẹwà Alẹ́ ẹ̀pẹ́. Àlùfáà náà sí ìṣẹ̀ṣẹ̀. Àlùfáà náà sí ló kọ́kọ́ wá ṣíde fún wa. Al-Khalifa Lam Aziz. Ó sọ àwọn obìnrin sàlámì ọmọ rí ilédè sí. Àwọn olólùfẹ́ mi ni Lam Aziz. Wọ́n mọ àpọ́nlé ọmọ bàbá ṣe tìgbò lè sọ̀rọ̀ ọmọ bàbá lágége ni. Láti Adébíyí mi àfààní wa. Èmi ò lè ṣe tíátà òun ti kọrin. Mo tún ṣe wá sí láti Adédi méjì, ó tún ṣe wá sí òbí méjì. Àwa ò lè ṣe tíátà. Wọ́n tún mi mọ́. Ara yín abalẹ̀ lẹ̀ bá ní wálé wálé mọ́. Láti Adédi méjì olólùfẹ́ mi. Adédi méjì o. Adédi méjì. Adédi méjì ibà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.